Ẹ̀yin èèyàn mi, ó ga jù. Wọ́n ní kì í ṣe ẹni tó lọ report èèyàn ní police station, pé gbogbo wọn kọ́ ló ń jàre o. Ẹni tó lọ report ẹ̀ tí ọlọ́pàá mú, òun ló tún máa ti ẹni tí ó lọ, ẹni tó wá report ẹ̀, ó tún máa tì mọ́lé. Ló ń tọ̀ wọ́n bá yege. Òun lọ̀rọ̀ Ashley o, kì í ṣe kékeré o. Ah, ọ̀rọ̀ Ashley ó pọ̀ rẹpẹtẹ pẹ̀lú Adétutù níbi tó ti ń jowú. Ah, òun ò ní gbà, òun ò ní ṣe, òun àti Adétutù lè jọ wà láàfin yìí. Wọ́n ò lè jọ ṣe òun kẹ̀. Adétutù máa lọ fóun ni. Wọ́n ti lọ ra gbogbo nǹkan tó fẹ́ fi banish Adétutù. Pé Adétutù jalè, ó gbé crown Tadéníkàwọ̀ àti iyùn àti gbogbo ẹ̀. Ah, pẹ́rù ẹ̀ náà ti rí. Pé tóun bá ti lọ burgle ilé tó kó gbogbo ẹrù Adétutù dànù. Pé so wọn ò ní mọ̀ pé Adétutù ń jalè. Pé gbogbo ẹrù tó ń sọnù ní ààfin, àṣé ọwọ́ Adétutù ló wà, ó wà nínú ẹrù Adétutù. Hey, bó ṣe lọ report, wọ́n á ní wọ́n fẹ́ banish ẹ̀. Kábíyèsí, ẹ sọ̀rọ̀. A ti mú gbogbo ètò tó máa fi banish ẹ̀. A ti ṣe calabash o, igbá o, àwo o, gbogbo everything. Kí wọ́n ti prepare, kí kábíyèsí kan announce pé kó máa mú lọ kán banish ẹ̀, pé òun nìkan ni. Òun ni wọ́n á ń retí pé kí kábíyèsí sọ kìkì ọ̀rọ̀ kan pé ó dáa, ẹ go ahead, ẹ lọ banish ẹ̀. Kábíyèsí ní ẹ lọ wábì kan rá sí. Ẹ lọ wábì kan dúró. Pé ẹ lọ wábì kan dúró sí. Ó máa ṣe investigation o. Ẹni tó ń mú Ashley bẹ́ẹ̀ ni mo wò. Ashley báwo? Lọ́ bá ní okay o. Bí gbogbo wọn ṣe fọ́n dàgbé, kábíyèsí wá ṣe gbogbo investigation. Ló bá já mọ́ Ashley lórí. Àṣé Ashley ló lọ gbé, ló lọ kó ẹrù ẹlẹ́rù nínú ààfin, ló lọ kó sínú igbá Adétutù. Kán lè sọ pé, kán lè rope Adétutù pé ó lè ní, kò yẹ ẹni tó lè bá wọn gbé papọ̀ ní ààfin. Kò dẹ̀ yẹ ẹni tí ó lè bá kábíyèsí ṣiṣẹ́ papọ̀ ní ààfin. Torí náà, wọn ò fẹ́ service ẹ̀ mọ́ ní ààfin. Bọ́n ṣe wá ní now, nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé wọ́n, kábíyèsí wá pe gbogbo wọn jọ. Ló bá ní now, ó ti yá tó fẹ́ banish Adétutù o. Adétutù, ó ń ṣe ẹni tó lè bá dúró sáàfin. Torí wọ́n ní ìwà ẹ̀ ò mọ́, ọwọ́ ẹ̀ ò mọ́. Pé therefore, ìdájọ́ mi léleyìí. Wọ́n ní gbogbo ẹrù tó fẹ́ fi ṣe banishment, tó fẹ́ fi ṣe ètùtù tó máa fi banish Adétutù. Wọ́n ní kábíyèsí ní kan kó gbogbo ẹ̀ wá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe incantation. Wọ́n ní kábíyèsí wá sọ pé now, Adétutù, wọ́n ló ṣe báyìí, báyìí, báyìí. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn iṣẹ́ tó máa fi banish ẹ̀. Next time kó má ṣe mọ́. Now, pé ó máa di gbére, ó tó ẹni, ó dẹ̀ ṣiṣẹ́ ẹni tó tún lè wá sáàfin. Pé now, gbogbo ẹrù tó fẹ́ fi ṣe banish ẹ̀ kíní, ṣé ó ti pé? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó yá kán bẹ̀rẹ̀. Ó ní but nǹkan tó kàn ṣẹlẹ̀. Wọ́n ní kábíyèsí wá ní, ṣùgbọ́n ṣá nǹkan tó máa ṣẹlẹ̀ sí, ẹ bẹ̀rẹ̀ sí ṣẹ́ rí gbogbo ẹrù yẹn pátá tó fẹ́ fi ṣe kíní yẹn. Pé ẹ wá ṣe, ẹ yọ, ẹ wá ṣe gbogbo ẹ̀ kẹ́ fi orúkọ Ashley sí. Ashley gan-an lẹni tó máa banish. Wọ́n dáriwó pagè pé kí ni kábíyèsí ń sọ? Kábíyèsí báwo ni? Kábíyèsí báwo? Kábíyèsí ní bẹ́ẹ̀ ni. Ẹ rí nǹkan tí CCTV camera ṣe. CCTV camera ti gbé gbogbo ẹ̀ jáde pé ta leléyìí, ta leléyìí. Wọ́n ní gbogbo àwọn tó fẹ́ banish Adétutù, wọ́n ní ló bá rẹ̀ wọ́n. Lọ́ bá ṣe wọ́n ní ṣe ni Ashley. Ashley mú àwọn àgbàgbà yẹn, ó bù wọ́n so. Wọ́n ní ṣe ló ń ṣe gángangan. Ó ṣe játijàti, ló ń ké fò. Wọ́n ní ló bẹ̀rẹ̀ sí ní, ẹ bá òun bẹ kábíyèsí, ẹ bá òun bẹ kábíyèsí. Irú ò ní wáyé mọ́. Ó, ẹ bá, Adétutù jọ̀ọ́ má bínú. Adétutù jọ̀ọ́ má bínú. Ah, eh.
Wọ́n ní bí gbogbo wọn ṣe ń já ọwọ́ Ashley kúrò lára aṣọ wọn nìyẹn. Wọ́n ní Ashley ó ké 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 lẹ́nu. Wọ́n ní gbogbo èèyàn ṣe túká. Wọ́n lójú ti Ashley. Ah! Wọ́n ní Ashley ò lè mọ ibi tó fẹ́ fojú sí. Kò mọ ibi tó máa fojú sí. Wọ́n ní kébékébé Ashley pó hàn lé mọ̀ lẹ́nu. Wọ́n ní rádaràda tí Ashley ń ṣe pó hàn lé mọ̀. Ó ti ẹ̀ dà. Kò sígbà tí ò ní rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé wọ́n ní téèyàn bá ti, wọ́n ní tó bá ti pẹ́ téèyàn ti ń yọ́lẹ̀ ẹ̀dá tó ń yọ́lẹ̀ ẹ̀dá tó ń yọ́, ah! Wọ́n kú, ìgbà tí nǹkan burúkú bá máa bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lójú páálí nínú ayé ẹ̀, gbogbo ìlú ló máa rí ẹlẹ́yà ẹ̀. Ǹjẹ́ ẹlẹ́yà Ashley ò yọ báyìí? Ǹjẹ́ ẹ ṣàmọ́mọ́ dà? Ǹjẹ́ kò ti han Ashley léèmọ̀ báyìí? Ǹjẹ́ Ashley, níbo ló, ṣé òun ló yẹ kó wá, ṣé ó máa gbé láàfin yẹn ni àbí báwo? Ẹ rí pé gbogbo àwọn olùfisùn ẹ̀, àwọn olùfisùn Ashley, àbáwọn, àwọn tó ń jẹ́rìí gbé Ashley, àwọn olùfisùn Adétutù, gbogbo wọn wá dà. Wọ́n ní gbogbo wọn fọ́nká. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó dẹ́ṣẹ̀ tán, obìnrin tó ṣàgbèrè nínú Bíbélì. Wọ́n ní, à, law wọn o, àwọn law bíi law Sharia, pé kí ni law sọ? Àwọn ìlú yẹn máa ń ṣe bíi Sharia ńgbà yẹn, Sharia tó dìjọ̀gbọ̀n ní Nàìjíríà tó sọ pé àwọn ò fẹ́ ná Sharia Nàìjíríà. Ló bá tán o, tó bá fẹ́ ṣe Sharia, àwọn kan máa ṣe ní North lọ́hùn, kó máa gbé dé Èkó, kó máa gbé dé West. Bọ́n ṣe òun lọ̀rọ̀ àwọn obìnrin yẹn tó ṣàgbèrè. Àwọn ará ìlú yẹn wá ní, à, wọ́n á gbé lọ, wọ́n á gbé lọ síwájú Jésù. Jésù o, obìnrin yìí, wọ́n bẹ̀rẹ̀, pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lù wọ́n lù dọ́dọ̀ ọ̀dọ̀ Jésù. Kí ló ọmọbìnrin yìí ṣe tẹ́ fi lù lálùbami báyìí? Kí ló ṣe? Wọ́n bá ní, à, obìnrin yìí ṣàgbèrè, wọ́n ká níbi tó ti ń ṣàgbèrè pé wọ́n ní kán kọ́kọ́ mú wá síwájú Jésù o. Nǹkan kí nǹkan tí Jésù bá máa ṣe, kán máa mú lọ, kán kọ́kọ́ lọ sọ́ lókò pa. Bí Jésù ṣe wá ní, wọ́n wá sọ pé, à, obìnrin yẹn pé ká bí, Jésù tí ẹ̀ dá wọn lóhùn. Wọ́n ní Jésù wá kan rí mọ́lẹ̀, ló ń kọ nǹkan ńlẹ̀, ló wá fọwọ́ kọ, ó wá fọwọ́ kọ ìwé nílẹ̀, ló fọwọ́ kọ ìwé nílẹ̀. Jésù, ẹ̀yin kọ́ là ń bá wí ni. Alóbìnrin yìí ṣàgbèrè. Òfin ilẹ̀ wa dẹ̀ rèé pé tí ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó ṣàgbèrè pé wọ́n máa sọ lókò pa. A fẹ́ kẹ́ fún wa ní go ahead ká tó bẹ̀rẹ̀ sí ní sọ ọmọbìnrin yìí lókò pa. Lọ́ba ní Jésù gbà tó wá di pé kọ́ tó wá ń kọ tí Jésù ti ẹ̀ dá wọn lóhùn. Ó fi wọ́n pe igi, ó fi wọ́n pe nǹkan tí ò ṣe kíní. Ó sọ wọ́n dòdì. Bí nígbà tó wá, táwọn ọ̀mọ̀wé nínú wọn tó wá rí nǹkan tí Jésù ń kọ, àṣé Jésù ń kọ ẹ̀ṣẹ̀ gbogbo wọn sílẹ̀. Pé ìwọ ẹni, ìwọ, nǹkan tó wá rí kà pé ìwọ tó bá mọ̀ pé o ò dẹ́ṣẹ̀ rí, pé o ò dẹ́ṣẹ̀ rí nínú yín, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní sọ ọmọbìnrin yẹn lókò pa. Tó bá mọ̀ pé irú ẹ̀ṣẹ̀ tóbìnrin yẹn ṣe pé ìwọ gan ò ṣe irú ẹ̀ rí, ó yá, ẹ bẹ̀rẹ̀, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ ọmọbìnrin yẹn lókò pa. Ló bá tán, wọ́n ní gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní pẹ̀yìn dà ni. Wọ́n pẹ̀yìn dà, wọ́n pẹ̀yìn dà, kò sí tó lè sọ̀rọ̀. Wọ́n ní kọ́kọ́ yọ ìtì igi ojú ẹ̀ kó tó rí, tó sọ pé ó fẹ́ yọ tẹlòmíì. Bí gbogbo wọn ṣe fọ́n dàgbé nìyẹn o. Bí Jésù ṣe gbójú sókè, ah, ọmọbìnrin yìí, àwọn tó wá fẹjọ́ ẹ̀ sùn dà, àwọn tó mú ẹ wá dà, ó ní wọ́n ti lọ. Ó ní bẹ̀ tí obìnrin yìí máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́, má ṣe irú ẹ̀. Ṣẹ́rí, ṣẹ́rí. Wọ́n ní abẹ́ni lórí tí òun fẹ́ kán fi kíní idà kọjá lórí òun. Ǹjẹ́ kò wá rí bẹ́ẹ̀? Irú ẹ̀ ní ti Ashley. Irú ẹ̀ ní ti Ashley o. Ashley tó jẹ́ pé òun gangan ní jábàjábà, òun ní gbogbo ẹ̀. Ẹhẹ́n. Nǹkan tí kábíyèsí ṣe yẹn jẹ́ kò, ṣé kò tọ̀nà? Ó tọ̀nà bàjẹ́bàjẹ́. Ọgbọ́n àgbà ni. Kábíyèsí ó ti ń lo ọgbọ́n Sólómọ́nì. Ọlọ́run tí ń fún ní ọgbọ́n Sólómọ́nì. Ó fún mi ní kìkì ọgbọ́n. Bí bá ti gbọ́n, tó bá ti fún mi lọ́gbọ́n, màá lè ṣe gbogbo nǹkan tó kù. Ó máa jẹ́ easy easy fún mi.
Ẹ̀yin èèyàn mi, hey, ọ̀rọ̀ Ashley gbòòsà, ojú ti Ashley kòlòbówọ̀ náà bá ní kí Adétutù wọ ààfin kó máa ṣe tiẹ̀ ní dáadáa. Ẹ̀hẹ́n, ojú wo ni Ashley fẹ́ fi máa wo Adétutù láàfin sí? Ǹjẹ́ Adétutù ti lẹ́nu ń bẹ̀ mọ́? Ǹjẹ́ Ashley lẹ́nu ń bẹ̀ mọ́? Ashley ò lẹ́nu ń bẹ̀. Ṣé rí pé gbogbo àwọn tó wà láàfin, Ashley tí ò bá ṣọ́ra, ó máa dẹrú wọn gbẹ̀yìn ni. Ìwà ẹ̀ ló dẹ̀, ìwà burúkú ẹ̀, òun ló sún dé gbogbo àwọn rádaràda ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like ẹ. Ẹ má jẹ́ ká hùwà burúkú, ẹ má jẹ́ ká hùwà ipá, ẹ má dẹ̀ jẹ́ ká máa takọ́ ọmọnìkejì wa. Torí ẹni tó bá sọ pé òun ò dẹ́ṣẹ̀ rí, kó kọ́kọ́, kó òun náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa fi nu ọmọnìkejì. Torí Bíbélì náà sọ fún wa, ó ní ká má ṣe dáni lẹ́jọ́ nítorí ká má bàa dá wa lẹ́jọ́. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ kẹjọ. Ẹ bá mi fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á kúkú dájú lórí wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan ni. Bye.